الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
ملك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa gẹ̀ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa yááfì Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn tó bá Ànábì jíṣẹ́ jìyà lórí bí Islam ti dà lónìí, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn papọ̀.
آمين.
Gbogbo àwọn al-muhajirun, àwọn Ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ Ànábì.
آمين.
Gbogbo àwọn òkú ẹnì kọ̀ọ̀kan àwọn náà, gbogbo bí yóò tí wọ́n sùn sí, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Gbogbo tí ń jókòó mùsùlùmí jákèjádò ayé, gbogbo bí yóò tí wọ́n lè wà, Ọlọ́run bá wa ṣàánú wọn, bá wa kẹ́ wọn.
آمين.
Àwa náà tá a jókòó yìí, gbogbo wa pátá, Ọlọ́run ṣàánú àwa náà.
آمين.
Ọlọ́run má jẹ́ akúdekú.
Àmín.
Ọlọ́run má jẹ́ wọ́n tọrọ kú fún wa.
Àmín.
Ọlọ́run má làálàá sí wa.
Àmín.
Ọlọ́run má jẹ́ a máa gbénu lé gbúrò ta.
Àmín.
Ọlọ́run má fi Ádámù àwọn ọmọ.
Àmín.
Má jẹ́ àwọn ọmọ pa wá tì sí rígun lé.
Àmín.
La ilaha illallah.
آمين.
Ìjókòó wa lónìí, àlùbáríkà ti wà ń bẹ̀.
الحمد لله.
Àlùbáríkà ti wà lára ìjókòó yìí. Ọlọ́run wọlá bàbá wa ìmáàmù àgbà Lájíkòbí.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àlùbáríkà ò tún pọ̀ sí.
آمين.
Nítorí jẹ́ ń sọ pé àlùbáríkà ti wà lára ìjókòó yìí, à ń bẹ nú ọgbà bàbá wa Lájí àgbà báyìí, Sheikh Muhammad Kamaluddin Al-Adabi.
أكرمكم الله. رحمه الله تعالى.
Inú ọgbà bàbá la wà yìí. Bàbá wa Sheikh Almarhum Abdallah Sultan Al-Arifi.
رحمه الله تعالى.
Àwọn ọmọ níbí báyìí.
أكرمكم الله.
Ọgbà Lájí àgbà la wà yìí. Ọlọ́run àti bàbá àtọmọ, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa gẹ̀ wọn.
آمين.
Ọlọ́run bá yááfì wọn.
آمين.
Ọlọ́run tó ní káwọn ẹni rẹ̀ ọmọ lẹ́yìn ń ló jogún fàlẹ́ àjẹ́ àgbà yìí, ara ẹ̀yìn ní ẹ̀yìn ní. Ọlọ́run jẹ́ ní kọ̀ọ̀kan àwọn náà, Ọlọ́run jẹ́ lẹ́yìn tó dùn.
آمين.
Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
A tún wá ń bẹ pẹ̀lú bàbá wa Kẹ́yẹdé.
أدام الله حياته.
Sẹ́ni pé àlùbáríkà di dọ́bù, àlùbáríkà bàbá wa Lájí àgbà, àlùbáríkà bàbá wa Kẹ́yẹdé. Bá a ti jókòó yìí, bàbá Kẹ́yẹdé la jókòó tí ń yà yín báyìí. Bàbá wa Kẹ́yẹdé rọ́jà Allahu ta'ala.
رضي الله تعالى عنه.
Ọlọ́run bá ṣàlékún kí àlékún gẹ̀ fún bàbá wa Kẹ́yẹdé.
آمين.
Táwọn èèyàn sì ń sáámi àdúrà tá à ń ṣe.
آمين.
Àwa tá a jẹ́ bàbá àyàwó, Ọlọ́run jẹ́ ó dáa fún wa.
آمين.
Àwọn tí wọ́n fẹ́ yàwó lọ́dọ̀ wa, Ọlọ́run mọ́sà sọmọ wa ládé kílé kú fún yín.
آمين.
Bọ́ ọ bá fẹ́ kú, mo lè bọ́ ọ kú. Ẹni sìn yàn lẹ́yìn odi, mo lè lọ Mẹ̀dúgùrí, èmi náà ṣe kẹ́kẹ́ jẹ tẹ̀lé yìí lọ. Bọ́ ọ bá fẹ́ kú, mo lè bọ́ ọ kú nù. Àmọ́ bọ́ ọ bá kú tán, wọn fẹ́ kọ́ ọ parun, ẹni ìfọmọ ẹ̀ fún yàn.
الله أكبر.
Ẹ̀yin ìdílé tá a fọmọ wa fún, bọ́mọ wa bá ti dọ́dọ̀ yín báyìí, ẹni tí ò rí sí, Ọlọ́run jẹ́ ọmọ rí sí.
آمين.
Ṣé àwa tá a fẹ́ ra wa láyé, Ọlọ́run ti yanjú ẹ̀ kalẹ̀, àwa ládé là ń dàrú. Bàbá wa Kẹ́hìndé, àwa tá a fẹ́ ra wa láyé, Ọlọ́run ti yanjú ẹ̀. Al-Qur'an gbé jáde.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn jama wa ní Mòwe, àwọn ẹlẹ́lẹ́ ní Mòwe, gbogbo yín mo kí o. Ọlọ́run bá ń san yín lẹ́san olóore.
آمين.
Àtúndọ́dọ̀ yín tábàyì, àtúndé Mòwe tábàyì, Ọlọ́run ò ní túmọ̀wé. Ọlọ́run bẹ́ẹ̀ ti ṣe wáyé ẹ̀ tó padà sọ́hun dáadáa.
آمين.
Ọlọ́run
الخبيثات للخبيثين.
Ìjọ ìjà máa yẹ obìnrin mọ́láyé ẹ̀ mọ́ ní ìjọ ìjà máa yí wọn mọ́. Àkàlíbà kò sósì, bàbá Kẹ́hìndé, ìjọ ìjà máa yẹ obìnrin mọ́láyé, ǹjẹ́ mọ́ obìnrin pọ̀. Bí wọ́n ti pọ̀ tó ń bá ń fẹ́ mẹ́fà mẹ́fà, obìnrin ó tún sẹ́kùn lè bámu ni.
الخبيث
Àìmọ̀ nara wa, àìmọ̀ gbára wa lẹ́sẹ̀ lágbárí àti lójú. Inú ìjà máa yí wọn. Bọ́ bá ṣe pé bóbìnrin ti dáa tó, èèyàn bíi 10 àbí bíi 15 wọ́n ti nara wa àfà tí ojú ẹnìkan ṣe kàǹdù pé kí ló dé ṣe torí àjà yìí náà, ah, torí àjà yìí o, àbí kí n sì fẹ́. Wọ́n na eléyìí fa eyín bíi mẹ́rin dànù lọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n gbé kí ló dé nítorí ìṣẹ̀rí yìí ni o. Àbá mọ iyì wọn. Àmọ́ kò rí bẹ́ẹ̀. Wọ́n pọ̀ nísìnyí lọ́mọ gbọ́ pé wọ́n jáde bí bá kọ́ lẹ́ni sí tó pẹ́ lómi nísìnyí ẹ̀ máa gbọ́n kan. Nígbà tá a máa nara wa lérí wọn.
الخبيثات للخبيثين.
Bàbá wa Kẹ́yẹdé, àwa dúpẹ́, àwọn bàbá wa wọn ò sí nọ́mbà mú lára àwọn ìyá tó bí àwa.
الحمد لله.
Ọlọ́mọdé àwọn ọmọ tiwa náà ò sí nọ́mbà mú Ọlọ́run.
آمين.
Bẹ́ẹ̀ bá sí nọ́mbà mú olú ẹ̀ sí àgbákò. Kọ́dà tó ọmọ tẹ́yìn bá bí bá sí nọ́mbà ìyàwó mú olú ẹ̀ dáná.
الخبيثات للخبيثين.
Bàbá wa Kẹ́yẹdé, àwa táwa fẹ́ra wa, Ọlọ́run ti yanjú ẹ̀ kalẹ̀. Àwa làwa ń dàrú gbàdé. Ẹ̀yin wo lẹ máa fẹ́ra yín? Ẹ̀yin wo lẹ tọ́ sí kẹ́ ẹ fẹ́ra yín? Ẹ̀yin wo ni kẹ́ ẹ fẹ́ra yín tó bá ara wọn mu? Ọlọ́run ní ẹ jẹ́ yanjú ẹ̀ fún yín, Kùránù ló wí.
الخبيثات للخبيثين.
Oníṣìnà obìnrin, Ọlọ́run ní bí ọba lọ́kọ̀ láyé. Bàbá Kẹ́yẹdé, ẹ wo Kùránù o. Ọlọ́run sàṣán bàbá wa Lájí àgbà, gbogbo àwọn àlùfáà wa, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Al-khabithatu lil-khabithina.
الخبيثات للخبيثين.
Oníṣìnà obìnrin, panṣágà obìnrin tó ṣe pé ẹyọ kan ọ̀ràn àbí kẹ́ kóbó bí ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún kọ́wá yájú ìgbà tó ti kú kalẹ̀ báyìí, ètò ọ̀ràn nù. Ọlọ́run nírú obìnrin báwọn.
للخبيثين.
Bí ọba lọ́kọ̀ láyé, Kò gbọ́dọ̀ fọmọ rẹ̀. Obì onísìnà bí ọba lọ́kọ láyé kò gbọ́dọ̀ fọmọ àfa. Ẹ mú lọ lékejì káwọn àfa ọmọ àfisìn lọ́wọ́. Ó sì nàkọ́ wọn ni ẹ mú lọ lékejì. Al-khabithatu.
الخبيثات للخبيثين.
Àwọn tó bí àwọn àfa kalẹ̀ sáyé wọ̀nyí, àwọn tó gbẹ̀kọ́ ni, àwọn tí wọ́n tọ́ léere ni, àwọn tí wọ́n bí léere ni, àwọn tí bàbá wọn kì wọ́n lọ gbà wọn wọlé ọkọ wọn lọ pé kódà tí ń bá ń gbá ọ létí máa fọwọ́ ra. Àwọn ni wọ́n bí gbogbo wa kalẹ̀ láyé yìí. Al-khabithatu.
الخبيثات للخبيثين.
Ẹ ọlọ́wà ló onírìn rédèrèdè, ọmọ ránun ránun, ọmọ tó ti pé bọ́ bá lọ nílé ìyá gan ti mà yá ní ẹ̀ tilẹ̀kùn ó lè dọ̀tún lakó tó dé. Ọlọ́run níbo ọmọ bẹ́ẹ̀ lóbìnrin bí ọba lọ́kọ, ẹ jẹ́ ń júwe ọkọ tí ó fẹ́ fún yín.
للخبيثين.
Ọlọ́run ní ẹni ọ̀nà gà ṣoṣo kó wò lọ tààrà tani ọ̀bẹ rí òun sì ná ọkùnrin tó ṣe pé gbogbo ejò jíjẹ ní ọkùnrin tẹ́ ẹ bá rí tó ṣe pé gbogbo ejò jíjẹ ni, àbóbìnrin tá a bá rí ṣe pé èmi ọ̀kankan bá kọ́lá kéèyàn ga tí nǹkan sánmà lọ́nà kò sí déédéé mi, kọ́lá kéèyàn ó kúrú ó sì déédéé mi náà ni, kọ́lá kéèyàn ó tóbi déédéé mi náà, àà kìí sóbìnrin rí irú ẹ̀ lọ́kùnrin ní ìsọkùnrin rí. Ọlọ́run ní òun sì ná obìnrin bí ọba lọ́kọ, òun sì ná ọkùnrin ní kọfẹ́.
والخبيثون للخبيثات.
Ẹ wá ló sì ná ọkùnrin, Ọlọ́run wa yọ òun náà lẹ̀. Ẹ wò bọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ sí náà, ó gbé látọ̀dọ̀ obìnrin. Àmọ́ bọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ olè, àwa lọ gbé látọ̀dọ̀ ọkùnrin. Ọlọ́run ti mọ̀ fọkùnrin nínú àwọn ni wọ́n nípa láyà, wọ́n lè yọ bọ́gílárì láì lójígà.
الخبيثات للخبيثين.
Ọlọ́run bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sí náà, àwa dákọ̀ obìnrin. Ọlọ́run wá fẹ́ sọ̀rọ̀ olè, ọwọ́ afọkùnrin bẹ̀rẹ̀. Ọwọ́ ní àsáríkù wàsáríkà, ẹ wò gan àsáríkù, olè olè lọ́kùnrin. Ó ti mọ̀ pé ẹ̀yìn lẹ ní àyà ọwọ́ ẹlòmíì dàbí ọ̀dàbí sọ́fẹ̀, tọ́ba ìgbà yẹn ní bọ́gílárì mú, ó ti mọ̀ pé yọ̀ yọ̀ ni. Ọlọ́mọ obìnrin ọ̀lágbára báwọn, àmọ́ kí lóbìnrin lágbára wọn lágbára sí náà.
الخبيثات للخبيثين.
Ó sì ná obìnrin, ó sì ná ọkùnrin ní kọ́fẹ́.
والخبيثون للخبيثات.
Ó sì ná ọkùnrin, ó sì ná obìnrin ní kọ́fẹ́.
والطيبات للطيبين.
Àbáwọlé akẹ́yẹ̀dé, ẹ wá wo nǹkan, ọwọ́ ni wàtọ́ yìí bá tù ẹ wá rọ mọ rẹ lóbìnrin irú èyí tá a wá jòkó tì lónìí. Ẹ rí ni bẹ́ẹ̀ bá fi ìyá yín dá 100%, àwa lè balógun Ajíkòbí á sì kó 80%. Àwa lè balógun Ajíkòbí nu, àwa tá a wá látàjíkòbí, àwa tá a lọ mọ. Bàbá wa jáde ìbàdí, Ọlọ́run jáde kí a mọ̀ dá.
آمين.
Nínú orin bàbá ni ó ní bọ́ bá fẹ́ níyì, bọ́ bá fẹ́ níyì lókèèrè, tọ́jú àdúgbò rẹ, àdúgbò rẹ ni ó tọ́jú. Nígbà mo dé tẹ̀ wá ń gbé ma lọlé, ẹ bá ọmọ rẹ mi náà, ilé Ajíkòbí ni mi, kí wọ́n máa dé bẹ́ẹ̀ mi náà.
الخبيثات للخبيثين.
Kọ ẹ̀ẹ̀kan ọ̀tá mi lẹ́nu obìnrin, èmi náà mo lè rún ọmọ ju ọkùnrin ní kọ́fẹ́.
والخبيثون للخبيثات.
Ẹ wá rí gbogbo ejò jíjẹ ní nínú ọkùnrin, kò ní spẹ́ẹ̀kì, kò ní choice, gbogbo èyí tó bá rí àníbọ́sá yàrá mi déédéé mi ni, àníbó tínrín mọ́ láìkẹ́, àníbó rọ̀bọ̀ ànímọ́ láìkẹ́, gbogbo kò sí òun ò ní spẹ́ẹ̀kì. Ọlọ́run nírú ẹ̀ lọ́kùnrin bí ó bá níyàwó.
للخبيثات والطيبات للطيبين.
الخبيثات للخبيثين والخبيثون
للخبيثات
والطيبات
للطيبين.
Bàbá wa kẹ́hìndé, àmọ́ ọmọ rẹ lóbìnrin, ọmọ rẹ lóbìnrin, ọmọ dáadáa lóbìnrin, ọmọ tó ní tìjú ní obìnrin, ọmọ táwọn ẹni rẹ bí wọ́n tún wá tọ̀ pẹ̀lú dáadáa. Bí ọba wa lọ́kọ́ ẹ̀rí ẹ bá fi fún ẹni tó ti pé gángan ojú rin òbóró odù ní tí lọ́ọ́ mú kú mu bí ọ̀dàgọ́ mọ́kànlá kò ní wálé. Ọlọ́run nírú ẹ̀kọ́ tọ́ sí.
والطيبات للطيبين.
Ọmọ rẹ, ọmọ tó lójú tì, bí ọba lọ́kọ, Ọlọ́run ló láwọn ta ni ẹ fi fún, àwọn wo la ni wọ́n fi fún.
للطيبين.
Ọkùnrin dáadáa tí wákàtí márùn-ún rẹ̀ máa pé, ẹni ó sòfò dúnú ayé ẹ̀ mọ́ ni ẹni tí wákàtí márùn-ún rẹ̀ pé. Ní abánidá ló kẹran wájú Ọlọ́run tó kẹran tó bá wọ sàárè tán, ẹ sọ fún ọgbẹ́ni tí wákàtí márùn-ún rẹ̀ di kéé kéé pé kí ló wá ṣe láyé. Ìjọ ká ní ọwọ́ àjò àní ọwọ́ àkàǹkó láyé. Èyí ká ní ọwọ́ ṣe àrùn ní ìhùn. Kọ́dà tó ọba lọ Mọ́kà tó fi kú, tó ọba kírun rẹ tó pé ọgbà rẹ ó pé ó sì wà jẹ́nà tó sì fojú kan Mọ́kà báyìí. Ẹni ọwọ́ sí ayé wa bẹ́ẹ̀ bá dá mà ẹwẹ́ ni tí wọn mọ́la ó sì ayé wa. Ìṣẹ́jú mélòó ló fẹ́ fi rùkú? Ìṣẹ́jú mélòó la fi ń kí? Kò sí màmú náà ní gbogbo ọ̀dọ́ wa ìkéde gbogbo ilẹ̀ Yorùbá yányá tó lè kírun àyílà fún wa ní 30 ìṣẹ́jú. Kọ́dà kò ní rí ẹnìkan lẹ́yìn ẹ̀ mọ́. Èyí ní kírun gan òun nìkan ní ọ̀dà kí. Àní bọ́ bá pẹ́ jù wúrù kó àwọn bọ́sì máa dún lẹ́yìn. Wọ́n pè kí ló dé? Bàbá lè sọ̀rọ̀ ajáde kankan. Wọ́n ti ṣe mítìnì níta ni pé wọ́n bá ti tó bẹ̀rẹ̀, àní lè sọ fún àmọ́ àá sì máa sọ fún pé irun rẹ̀ yìí ti ń pẹ́ jù tó ó rùkú ìṣẹ́jú kan kì í dìde. Ẹ̀ sì bọ́ táwọn fún látẹ̀yìn. Wọ́n ń wínú pé ẹsẹ̀ ń ro àwa o. Ẹ wá wo ṣé wákàtí mélòó lè wá fẹ́ fi kí tẹ wá ní ọmọ yín la àwa pàjùlé ńjọ ká àwa dákẹ́ wọ́n pè lágbájá ńkọ́ wọn lóhùn náà wọ́n ń gbé lọ tẹ̀wọ̀n. Ayé ọ̀tán èyí wọn wá pé káyé torí ẹ̀ dúró bẹ́ẹ̀ yẹn dúró lẹ́nu rélùwé kó kó lẹ́nu pléènì kó dúró lẹ́nu rélùwé bí àbá sáré kó yọ parí.
الخبيثات للخبيثين.
والخبيثون للخبيثات.
Ọmọ rẹ̀ ọmọ rẹ̀ ní kó fẹ́, ọmọ onítìjú, ọkùnrin onítìjú ní kó fẹ́, ọmọ tá a bí nù léèrè, ọmọ ọkùnrin tá a bí nù léèrè ní kó fẹ́, ọmọ àfa má lọ lékílé, má wọ lékílé. Ilé àwọn ènìyàn Ọlọ́run kí wọn náà ti dùn, torí pé bá a bá fẹ́ wọn lé akẹ́yẹdé, ọmọ tá a fi fún wọn bí àfa. Bẹ́ẹ̀ bá ti fi ọmọ lọ́dọ̀ àwọn àtẹ́lẹwọ́ ni mọ́bàdà mi ọ̀mẹ́ni tó kọ́ eré ẹ̀ ló yí ọ̀pọ̀ bí ahákò mẹ́.
والطيبات للطيبين.
Bẹ́ẹ̀ bá fẹ́ ọmọ lọ́dọ̀ tiwọn náà, ọba ìjọba kàlọ́ ọmọlẹ́bí ẹ̀rí kan ẹ̀jẹ̀ ọ̀tọ̀ náà jọ́sà kónkóló jọ ní kónkó ti kónkó ìsinmi láàyè láfi bẹ̀rẹ̀ eré wa. Ìwọ lọ́lẹ́ kéwì ń lùlù ni ń sọ fún yín náà pé ẹ̀jẹ̀ ti tọ̀ náà ebó ń lù ní baba ẹ gbọ́dọ̀ bí kan tóun náà jọ wọn kò sọ́gbọ́n bọ́ bá fọmọ fẹ́ wọn lé àfa yọba àfa ẹ wà àwọn tí wọ́n yé sáfà lé wọn ni àwọn ọmọ tí wọ́n fi fún wọn lé àwọn àfa òun ló bí wà ní Ọlọ́run kalẹ̀ yìí. Àjọ wú lé ni àjọ wú dáadáa rẹ̀ dàbí ah gbogbo ọmọ àwọn alájà gbogbo wọn ní tẹríba, èmi náà fẹ́ kan ní ọmọ alájà àwọn ọmọ wọn ní tẹríba gbọ́ pé ó jọ owó báwọn ọmọ alájà ọmọ rẹ ni wọn àjọ wú ni.
والطيبات للطيبين.
Bàbá wa kẹ́yẹ̀dé ọmọ rẹ lóbìn, ọmọ rẹ lọkùnrin ní kọfẹ́ mọ́nàbà ọmọ lóbìn eríṣiríṣi jóni bẹ̀rẹ̀ wẹ̀. A máa kírun èyí tó yẹ kóun náà gbàgé kọ́lọ̀ kí wọn pé wọ́n wọ́n lọ́dún fẹ́ dájọ́ àdọ́jọ́ alẹ́ ẹ̀ lé dọ́jọ́ alẹ́ àdásá ilẹ̀ túká.
والطيبات للطيبين.
Ọmọ rẹ nínú obìnrin, ọmọ rẹ lọkùnrin ní kóun náà wá fẹ́. Ọmọ rẹ lọkùnrin ní kóun náà fẹ́. Ẹ wá wò iná Ọlọ́run wá tó fún wa yìí, ilé balùwẹ̀ Ajíkòbí, ilé rẹ, ilé bàbá wa Akẹ́yẹdé wàlíyé Ọlọ́run, ilé tó yẹ pé jọ́sí lọ́run ti bẹ̀rẹ̀ àwọn náà ti jẹ́ bẹ́ẹ̀, ilé Akẹ́yẹdé wọn ọ̀sẹ̀sẹ̀ rábọ̀ wọn lọ́rùn, ilé wàlíyé Ọlọ́run ni bàbá wa Akẹ́yẹdé. Àwa fọmọ fúnra wa, àwọn ọmọ jáná wa, àwọn náà ọmọ jáná wa. Ọlọ́run àmọ̀ sẹ́wọ̀n ọmọ tọ́mọ lọ ọmọ yìí Ọlọ́run ọmọ jọ dáa fún ọ, ọkọ àti ìyàwó Ọlọ́run jọ dáa fún yín, ẹ ti sọ adẹ́bí kan náà àdúgbò bọ́lọ́run tó àbọ̀lọ́jẹ̀ jáwé méjì ká máa lọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ nínú ọgbà bàbá wa alájà àgbà ní ìlú ní ládìwọlé yìí, bàbá Akẹ́yẹdé, ìlú ò lè máa jẹ́ ìlú lọ́kọ́ fẹsẹ̀ rinlẹ̀. Àyàfi pẹ̀lú kíni? Àyàfi pẹ̀lú kó owó wà, ká máa rówó ná, ká máa rówó fi ra tábà rà. Wàlí ee
والماء.
káàsì romi kọ́mọ̀tì ká máa dàgbọ̀ ọ̀rọ̀ kí bí ọba sí méjèèjì ìlú ò ní gbádùn.
كذلك لا يستقر الرجال والنساء.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọkùnrin ò lè máa dọ́kùnrin jẹ́, obìnrin ò lè máa dá obìnrin jẹ́, àwọn méjèèjì níta máa wákì lára ara wa. Ọlọ́mọ àfìsí àdá ẹ̀yọ́ obìnrin ẹ̀gbá méjì wọ́tàmẹ́lọ́nù ẹ bá ti rí wọn máa ranjú. Sẹ́ẹ̀mẹ́ta náà lánàá wọn yọnu, bómi bá wo wọ́tàmẹ́lọ́nù wọ́tàmẹ́lọ́nù títí yóò sì yọnu bí ẹ̀mẹ́jẹ wọn máa gbádà àti kàsáálì ẹ̀mẹ́ta wọn ní ayọnu.
إلا أن يرى محببا.
Ọkùnrin àti obìnrin ò lè gbádùn ara wọn àfi kí wọn olólùfẹ́. Mo fẹ́ ilé yìí, ìfẹ́ ní ọkọ̀ ṣáájú. Ẹ̀rí ni wọ́n ní wà mí ní ayatihi an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha.
ومن آياته.
Ee sàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته.
Akẹ́yẹ̀dé Ọlọ́run jẹ́ àlùbáríkà alẹ́ yín, Ọlọ́run gómìnà wa náà.
آمين.
Ọlọ́run yín nínú àwọn àmì èmi Ọlọ́run, àwọn sáìn tẹ́fìnà Kẹ́mi Ọlọ́run ni.
أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Tún àyà nìké torí àwọn tí wọ́n máa wo kínní, wọ́n sì ń wò lọ́wọ́ àwọn kẹ̀rí, wọ́n kàn wọ́n máa ké èyí tó tún kàn ní ayé níṣẹ́ láwọn eléré ibù.
آياته.
Kí la wá ṣe kínní yìí ọkùnrin yìí?
الله.
Ẹ̀ ń wò pé sí àpòwé tá a pè ní bàbá ọkọ ìyàwó kásápò. Àbọ̀ ọ̀lọ́ bisimilá àbọ̀ ọlọ́jẹ́. Ìfẹ́ tẹ́ rí ni ọkọ àti ìyàwó àwọn dàbọ̀. Ẹ wọ́n lọ́kọ àti ìyàwó wa. Ẹ wà á tàbí wá sí fún. Ẹ nǹkan ọkọ tí ẹ sí mẹ́. Ẹ rí nà iná ti gbà. Ẹ lọ́rẹ̀ ìyàwó náà ẹ rí kan ọkọ kan gbọ́dọ̀ Ọlọ́run nù wọn. Ìyàwó má bọ̀ ní, má bọ̀ ní, má bọ̀ ní. Ẹnì kankan ò sì gbọ́dọ̀ tẹ̀lé wa. Ẹ máa rojọ́ yín tẹ̀ ń rún mẹ́ wọ́n má bọ̀ wá. Ìwọ làwa bá lọ́rọ̀. Ẹ gbé sí àkànfọ́ síbẹ̀ kó jòkó ká máa wò lọ. Ọkọ ìyàwó òun náà fi wálẹ̀ gbẹ́ngbẹ́ bá wí tẹ́ ń wí tán. Ẹ máa lọ lé.
Kí wá ṣàdúrà nù dá. Bàbá wa Kẹ́hìndé ti di pé mo fẹ́ ṣe wá sí, àmọ́ kí ni tí wọ́n kó kalẹ̀ yìí kì í ṣe ń tọ́ da àdánwò tá a kànú àwa àfa. Àwa ìpè wá sínú níbọ̀ wá kọrin nísìnyí tọ́sá fún pílẹ̀nì lérò lè rẹ́ tó fún. Àwa ìpè súnmọ́dé tiwa ńlẹ̀ yìí ni ṣé kí ni tẹ́ tó fún ni. Mo kí gbogbo àwọn tí àwa ilé Balógun Ajíkòbí, mo kí wa púpọ̀ o. Ọlọ́run jẹ́ dáa fún wa, Ọlọ́run jẹ́ ọmọ iye wá sí àti gbogbo ilé onílé tí ń bẹ lẹ́yìn pẹ̀lú wa nínú ọgbà yìí, Ọlọ́run jẹ́ dáa fún kálukú. Ọkọ àti ìyàwó ò lè fẹ́ra wọn àfikún onífẹ̀ẹ́ ara wọn. Ìfẹ́ là kọ́ rí, torí pé ìfẹ́ ni sẹ̀hámù ni ọfà kan nífẹ̀ẹ́. Ẹni ọba ti tá mọ́tò sì ba wàhálà dé. Bí ọba ti sífẹ̀ẹ́, ilé ò lè dùn. Bí ọba sífẹ̀ẹ́, àwùjọ ò lè dùn. Kódà àwọn ìjọba wa, bí wọn bá nífẹ̀ẹ́ ara wọn, bí wọn bá nífẹ̀ẹ́ ara wọn lọ́fíìsì, wọ́n máa búra wọn ni.
أكرمك الله.
Eléyìí wọ́n máa bú gọ́vùnà, gọ́vùnà náà máa bú eléyìí. Ìfẹ́ ló lè jẹ́ kí gbogbo nǹkan ó ṣe dáadáa. Inú ilé, ìfẹ́ láàrí. Mọ́sálásí, ìfẹ́ láàrí. Mọ́sálásí tẹ́ bá rí tó fọ́ tí wọ́n kírun mọ́sálásí wá ní ìmáàmù tiẹ̀, ìfẹ́ ló sọnù.
معلقة على النفس.
Àwa mú ìfẹ́ aláàbò ẹ̀mí lọ́rùn.
وينطق صوتا.
Ìfẹ́ máa wá sọ̀rọ̀, òun yóò pariwo ni yóò ti kò sùn. Àbáwá Kẹ́hìndé, ìfẹ́ máa sọ̀rọ̀ àmọ́ kì í pariwo, yóò dákẹ́ ni. Ìdákẹ́ ọ̀rọ̀, ìdákẹ́ ìfẹ́ tí dákẹ́ ni ọ̀rọ̀ ní sọ.
وبعد الحب مودة ورحمة.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá mú bẹ́ẹ̀ wá táyọ̀ wá kan wá dùn àtẹ̀mí Ọlọ́run ní jòsìn láàrin bẹ́ẹ̀ báyìí ráyẹ̀ ní gbádùn. Gbogbo èyí tẹ́yìn pè ní lọ́ọ̀fù ni òun á máa jó tán. Lọ́ọ̀fù ló jó tán la fi kọ́ra wálẹ̀, àmọ́ màá wá dà tọ́lọ́run èyí jó tán. Bí bá ti wá jòsìn láàrin ọparí, òun lọ́lọ́run jù sẹ́yìn méjèèjì láàrin. Mo pè wọ́kọ ìyàwó nílé Akẹ́yẹdé, ká so igi ìyàwó, ká fẹ́ ìyàwó, ká máa wájọkọ ìyàwó fáridùn. Bàbá Akẹ́yẹdé, ọ̀ràn yẹn ni. Gbogbo ọmọ yòówù tá a bá bí tá a ti so igi ìyá rẹ̀, ọmọ sì náà níwájú ọlọ́jọ́ kìyàmà. Irú ọmọ bẹ́ẹ̀ kò ní wọ náà, kò sì ní wà lìjẹ́ náà. Àwọn ni ashabul a'raf. Ń bọ̀ níbi tí ń lọ nù. Gbogbo àwọn obìnrin kan tá a kì mọ́lẹ̀ lójú ọ̀nà wọn, Ọlọ́run alihamudulilayi, mi ò sí náà wọn. Gbogbo àwọn ọmọ kan tẹ̀yìn òso yìí wọn, tẹ̀yìn fi fẹ́ràn wọn, tẹ̀yìn ìyá wa náà wá kó kìíní jọ ìdíbí láàyè lórí ẹ̀ka kọ́ ẹ̀yìn jẹ̀bi tẹ̀fẹ́ tá a bá gbọ́gbọ́ gbọ́gbọ́.
النكاح فرض.
Ká sọ igi ìyàwó bẹ́ẹ̀ ti fẹ́ so ti yìí, àfifún ńgbà àfifún ọ, ìwọ náà ọkọ rẹ ni, ìyàwó rẹ ni, ọ̀ràn yẹn ni.
وجب للرجال عاقل بالغ.
Ẹni tí a máa wá dọ́kọ̀ ìyàwó, ọ̀làwọn kankan tá a gbọ́dọ̀ lára ẹ̀, ọgbọ́dọ̀ jẹ́ tó ní làákàyè. Làákàyè làá fi tóní, làákàyè làá fi jọkọ̀ ìyàwó. Yóò ní làákàyè báyìí nìkan yóò sì gbé gbogbo pé bẹ́ẹ̀ ni baálé ilé ni.
كما وجب الله على الأنبياء والمرسلين.
Gẹ́gẹ́ bó ti yẹ jọ́ràn yẹn lórí àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀.
فعليك الصبر على الأخلاق المرأة.
Tọ́ ọkọ ìyàwó, ọ̀rọ̀ wa dójú ẹ̀, ọwọ́ àdọ́wọ́ rẹ pẹ̀lú kó ṣe pé ó ní làákàyè pẹ̀lú tọ́lọ́mọba ní ọba pàdé lára ìyàwó rẹ̀. Gbogbo wa tìmùtìmù kẹ́gbìn dànù ni, àtọkọ àtìyàwó, ọjà àánú agolo gbogbo wa. Inú ilé láti sí láti mọ̀ pé tó irú ẹja tí ń bẹ nú ẹ̀yìn àmọ́ wa rún mọ́ra. Torí bàbá la kọ̀ yìí wúlẹ̀, èyí tá a tún fẹ́ fẹ́ kí làwọn àtàbà pàdé lára rẹ̀, ó lè ṣe pé tó burú ju ti ilé lọ láti wá pàdé lára ilé yìí. Ọjà àánú agolo ni wá. Ọkùnrin mi ẹ̀ẹ́gẹ̀ rí tari tàwọn ọkùnrin tiẹ̀ kọ̀ bẹ́ẹ̀ bá rí wa ń ta wọn ni, ah bọ̀dá yẹn, ah mo like wọn, lè fáyìn dáadáa. Àgbá kò lọ fáyìn, àgbá kò lọ fáyìn ni.
أكرمك الله.
Ọkùnrin mi lọ tọ́jú àlè ń ta ìrà sọ fálè ìfi mọ́tò kó sùn lọ́dọ̀ àlè. La ilaha illallah. Àwọn ìyàwó rẹ̀ nínú ilé wọ́n wá ń jẹ̀bà àtẹ̀fọ́. Àárín àwọn wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín mọ́ tí ò sí fẹ́ mọ́, Ọlọ́run ẹ kọra yín lẹ̀. Èmi Ọlọ́run lọ́wọ́ sí àmóbí mi nínú púpọ̀. Mo lọ́wọ́ sí kẹkọra yín lẹ̀, àmóbí mi nínú púpọ̀. Bẹ́ẹ̀ bá ti fẹ́ràn ara yín mọ́, ẹ kọra yín lẹ̀.
الله.
Níbi títí wá wáwájú láyé, ọ̀dọ̀ àwọn ọkùnrin ni. Ó ní ìyàwó ńlẹ̀ o, ìyàwó rẹ̀ ti fàáyìn. Kọ̀ wá gbọ́dọ̀ rẹ́ni tó níwájú tẹ́yọ̀ kọ̀ọ̀kan yẹ hẹ̀rìmà hẹ̀rìmà. Ọ̀dọ̀ lẹ́yìn ni ó tún máa lọ. Yọ̀dọ̀ takuti ni yọ̀ wá sí fìlà kalẹ̀ ńbẹ̀, yọ̀ wá sí rí bí ooru ọmọ. Wọ́n máa fọwọ́ ra lérí, òun náà máa sọ̀rọ̀ nígbà téyín òpin lẹ́nu ẹ̀, ọmọ ara rẹ̀ sọ̀rọ̀ rẹ̀ ẹ̀ wò gan. Ìyàwó sì ń bẹ́ lé, ìyàwó wá ń gbé ẹ̀ ló olùsí wá ń dáhùn lọ́hùn tẹ́ èmi sáfìsì bí agbà yà àmọ́ àgbà sáfìsì ilé. Wọ́n bá gbọ́ mi yaba títú èmi ọ̀gbọ́n tiẹ̀ o. Ah, la ilaha, ó ti gbàgbé bọ́lọ̀ ń gbọ́.
لأنهن ناقصات العقل والدين.
Àwọn yìí ń wo àwọn ọkùnrin kan, wọ́n wá ń lọ́wọ́ sí àwọn ọkùnrin àwọn sí ẹgbẹ́ isa ọmọ ìgbésẹ̀ tó ọmọ ṣe nù. Gbogbo wa lápàdé lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa lápàdé lọ́dọ̀ Ọlọ́run.
لأنهن ناقصات العقل والدين.
Ọkọ ìyàwó ìtòjò fi làákà ìdọ́gba tiẹ̀ la'annahunna, bàbá Kẹ́hìndé ẹ̀rọ kan wọ́n la'annahunna, torí bí àwọn obìnrin tó rí wọn.
ناقصات العقل والدين.
Làákà yìí wọn ò pé. Wọn ò pé lẹ́sìn. Làákà yìí wọn ò pé, kọ́dà wọn ò pé lẹ́sìn. Báwa bá gbàgbé lọ nísìnyí, ẹ̀ máa wò ó.
Fẹ́ ẹ ṣe àwọn kẹ̀kẹ́ ọmọ jẹun èyí ṣe ìyá aláwọ̀ ìgbà mi ní ṣe nǹkan ara ìpinnu wọn ò pé. Kó lè yí tí òṣèkan náà kó wọn ṣe nígbà tí ọ̀làwẹ̀ gbà tẹ́tẹ́lẹ̀ kò sì mọ́ bọ́lọ́wọ́ béèrè nínú sàárè. Èèyàn jẹ́ eré ibú ìyànú sàárè kó tó kan gbangba wájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin jẹ́ àwẹ̀, ẹ tètè yá sán, ẹ sán o kẹ́ ẹ tó kúrò láyé. À bẹ́ẹ̀ bá sán, ẹ dáràn. Ọlọ́run ló wò ó bùn yín. Sọ ma pé ìwọ tí ẹ mọ iye tó jẹ mọ́ gbogbo reception ní ti jẹun sẹ̀mú mẹ́rin òsì ràn àbí kó yí mẹ́fà yóò tún máa náwó sí ẹran nù kínní náà. Ẹ àgémọ́, àgémọ́, ẹ bá lọ wọn tí wọ́n ṣe kalẹ̀ nù sásùn léwu ẹni tí ń náwó pé àgémọ́ bẹ́ẹ̀ sì kẹ́ wọ́n kó kalẹ̀ nù sásùn wọn lé ba àbó ti tóde yóò wá jẹ àjẹ mọ́ra.
لا إله إلا الله.
Njó sílọ̀n, njó sílọ̀n, tó sílọ̀n, tó sílọ̀n, ó sílọ̀n. Gbogbo Maria, gbogbo àwọn Sàrífà, gbogbo àwọn Rọ́bíà, gbogbo àwọn Iswa, àwọn ọkọ̀ dáadáa, ìjó kíjó ni wọ́n ń jó kí láyé lónìí. Ijó òsì ni wọ́n ń jó, àyà ni wọ́n ń polówó lórí tẹlifíṣàn, lórí íńtánẹ́ẹ̀tì lágbàáyé. Àyà bí wọ́n ń kìkì ní fọgànáìsà bọ̀ bẹ́ẹ̀ lómi tán fi ń fọ́n fún ni Ọlọ́run ló yé sí. Ẹlòmí ọlọ́tọ̀ òpó náà mẹ́ta, àyà òsì tí ì tán lẹ̀. Wọ́n gúdù ní TikTok, wọ́n gúdù ní Facebook, àmọ́ wọn ò gúdù ní kí wọ́n sí lọ́hùn.
لا إله إلا الله.
Ìyàwó tèmi wọn ò bí dákẹ́ lórí Facebook, ìlọkulọ gbẹ́lẹ́ yìí kìíní ni. Tọ́lá bọ́sẹ̀ ìyàwó bàbá wa Tinubu tọ́lá ìgbẹ́rẹ́ lórí Facebook, ó sì bọ́tẹ́ nìkan ní hi, wọ́n bẹ̀rẹ̀ nù hi. Tọ́lá ẹlòmíì ní àlejò ọ̀dọ̀ pé "Her Excellency, I love you." Ìyàwó bàbá Tinubu, bàbá gbogbo Nàìjíríà. Ọlọ́run da kínní nìdáyé dé, ó sì kó dáa káyọ̀ obìnrin lọ díẹ̀.
لا إله إلا الله.
Èèyàn bẹ mọ́kà kì í màbá ń tóun lọ, Ọlọ́run gbà àbọ̀lọ́gbà gbà ní wàá wí kòtìkòtì. Ìyá ń dá kàábà mọ́ wa, ìyá àdúrà rẹ̀ ní í ṣe lọ́wọ́ yìí, tiẹ̀ ń tán tó ti gbà. Ọ tọ́jú ọkọ rẹ, ọkọ tọ́jú ìyàwó rẹ. Ọlọ́run ọmọ yẹn tó fẹ́ fẹ́ ọmọ yìí, ìwọ la wa kọ́ mọ́. Ẹ̀wọ̀n lọ́wọ́ tó ọmọ wò mọ́ lánu ebi abadé ni pé ní tí ń bá ń ṣe dákun gbà bẹ́ẹ̀ máa bá wa farada. Wọ́n dínkù làákàyè, wọ́n dínkù lẹ́sìn, wọn ò pé.
فهن جمال الدهر.
Àmọ́ ẹwà àgbà ni wọ́n.
وهن بلاؤها.
Ẹwà àgbà ni wọ́n. Wàhùn nàbàlà bí wọ́n ti ń jẹ́ ẹwà àgbà, bàbá màmá ìgbòbi, bí wọ́n ti ń jẹ́ ẹwà àgbà, wọ́n tún wá ń jẹ́ àdánwò ayé.
ومنهن أمان القلب.
Ìṣẹ̀ ń bẹ́nu wọn tó tó kí ni?
أمان القلب.
Òun ìmánì lòun tiẹ̀, ìjọba fi sí ibẹ̀ lọ́ba ń bẹ́nu àwọn obìnrin bẹ́ẹ̀.
وهن شقاؤها.
Ìjọba nu wọn àgbọ̀dọ̀ bá pa àlàkọ̀ èyí sọ ibú orí ibú omi nu wọn.
تطيب بيوتهم.
Ń bẹ́nu wọn bá bí ti bẹnu lé, yóò sì dùn, ilé yóò sì nífọ̀kànbalẹ̀, gbogbo yóò sì gbádùn, yóò ṣe ìyá rẹ̀ bí pé ìyá rẹ̀ ni, yóò ṣe bàbá rẹ̀ bí pé bàbá rẹ̀ ni, ń bẹnu wọn bẹ́ẹ̀.
حين طابت نساؤها.
Orí lókun ìgbà tó ń bá ń gbádùn ìyàwó rẹ̀ tó pè lẹ́ẹ̀kan tó dọ̀ lóhùn lẹ́ẹ̀mẹ́ta.
فإنهن نصف الحياة.
Ìṣẹ̀mí wọn ìdajì ni, kò pé bí ìtàwọ́ ọkùnrin.
وعليك بنفقتها.
Ọkọ ìyàwó ọ̀dọ̀ wa rẹ̀ máa náwó fún ìyàwó rẹ̀. Gbogbo ọkùnrin láyé tó lówó tí òfin mọ̀ ìyàwó ẹ̀ yóò jìyà wájú ọlọ́jọ́ kìyàmà. Ó ń gerí ẹ̀ orí òun ẹ̀hún náà rí tiẹ̀, àmọ́ wàá fowó òfin mọ̀ ìyàwó rẹ̀. Àwọn eléré ibú kan ta lọ́wọ́ lọ kówó fún bó ti ń ra sọ patí fún wọn lọ́wọ́ ra sọ wọn fẹ́ ń ṣe nǹkan kan ọ̀rá gbogbo ẹ̀ báwọn ti ta ọ̀ wá tọ́jú ìyàwó rẹ̀ kí wọ́n rí ìyàwó rẹ̀ kí wọ́n ṣàdúrà fún bí ah sẹ́yàwó bọ̀dá kìíní ni Ọlọ́run jọ dá fọ́kọ, Ọlọ́run jọ dá fọ́kọ rẹ̀. Èpè wọn sára lómi lára ìyàwó ẹ̀, wọ́n rí ìyàwó rẹ̀, wọ́n lọ ìyàwó àwọn ọ̀lẹ́jì kìíní kọ́ yìí kọ̀wọ́n ní dá fáwọn àlejò bóun àti sọmọ lọ́mọ yìí ẹ̀wọ̀n kan kí wọ́n máa ṣàdúrà fún ọ lára ìyàwó rẹ̀.
وكسوتها.
Aṣọ tó bá lágbára ní ọ̀rà fún, kì í ṣe kọ́ ọ̀rà sọ 100,000 fàyà déédéé tó bá lágbára rà fún ìyàwó rẹ̀ nínú aṣọ.
أيا زوجة.
Ìwọ ìyàwó, ọ̀rọ̀ rẹ̀ mo dé báyìí.
كوني خير النساء.
Lọ jẹ́ ìyàwó rẹ̀ fọ́kọ rẹ̀ o, lọ jẹ́ ìyàwó dáadáa fọ́kọ rẹ̀ o, lọ jẹ́ ìyàwó dáadáa ọmọlábí tọkọ rẹ̀ ó pè ọ́ lẹ́ẹ̀kan tó dáhùn bí ẹ̀mẹ́fà.
لأن خير النساء التي إذا أوتيت شكرت.
Torí pé ìtọ́ da obìnrin tó jẹun ọmọ tọ́mọ rẹ̀ ó tún ṣe ní láyé, òun lè tọ́ ọkọ rẹ̀ fún ní gàba gbé. Ah, déédéé tí mo ní lọ́wọ́ lónìí nìyí, nígbà tó lówó ọbẹ̀ tán yìí, èmi náà ní kankan lọ́wọ́, àmọ́ 5,000 tí mo ní, ah, ọlẹ́ ṣeun, Ọlọ́run bò yìí láṣìírí obìnrin rẹ̀ nù.
وإذا حرمت صبرت.
Tọ́ba sì kọ́ kankan fún ọ, yà ṣe sùúrù lórí ẹ̀.
تسر إذا نظرت إليها.
Lọ́jọ́bìnrin dáadáa tọkọ rẹ bá wù ọ́ tínú ọkọ rẹ ó dùn, dákun má ṣe jìyọ̀ jìyọ̀, má ṣe pàròdè yọ̀ àròdè yọ̀ sọ nìwọ nú ìyàwó. Gbogbo obìnrin báwo obìnrin òsì ni wọ́n. Obìnrin tó yẹ fẹ́ jọ́jọ́ bá lòdì náà ní fọ kọ́nsẹ́ẹ̀tì káàkiri gbogbo kọ́nsẹ́ẹ̀tì èyí tọ́wọ́ ní látòdì yàrá bá ìyá bílí ìyá bàtà èkó ìrì bẹ́ẹ̀ nìbáyìí tí kárí ṣe yùn gbà níbi kọ́nsẹ́ẹ̀tì ó sì wọ́ fá kọ́nsẹ́ẹ̀tì gbogbo obìnrin dúdú. Lọ́jọ́bìnrin rẹ tó ti fẹ́ bọ́kọ̀ rẹ bá wù ọ́ báyìí, inú rẹ ó sì máa dùn.
وتطيعك إذا
Kọ̀mọ̀ra mú ọjọ́ kó kìíní ọmọ mélòó náà ló ti mú ọmọ mi, ọmọ méjì náà lọ ẹsẹ̀ bí àwọn amúkìní oko ọ̀kan gbẹnu wálẹ̀, ọ̀kan tó gbé àwọn fẹ́ jáde ọkọ̀ sókè kí gbogbo wọn yìí táwọn wà láwọn ọmọ pólì táwọn tó gbẹ ọ̀run tí ọmọ kọ̀ wá ní wọlé wá mọ́ kíláàsì ní lọ́mọ pẹ́ńtà kó tó wọlé ńlọmọ kóòtì lọ́rùn yìí gbogbo ẹ̀ ló ti wọ́n wọ́n yìí ìyá ọmọ mélòó ló ti mú tiẹ̀ nísìn ẹ́ aláfíjú ni máa fa fídíò ìnváìtì ọkọ rẹ kọ́ máa fi rántí rẹ bí máa bẹ́ẹ̀ ta yóò tún máa rántí rẹ ọgbọ́ ńlọlẹ́ lọ́ba yàwó mi jáde obìnrin mi ti wà á mọ̀ ó rọ sọ ìdajì débi kókó sẹ́ ìdajì ń bí kíní ó tó ìyàwó ìwà mọ̀ ọmọ wa fọ́ ọmọ ara mú.
Bẹ́ẹ̀ bá bọ̀ rìnrìn, wọ́n ní ọkọ ìrìn torí ọkọ ẹ̀. Gbogbo nǹkan wọ́n fi ń gbọ́kọ lọ́wọ́ àwọn obìnrin sí ba. Wọ́n bọ̀ ẹsẹ̀ ń kọlu ara wọn, eégún gbára wọn. Wọ́n máa ń fẹ́ ìyàwó tanu, ọkọ ẹ̀gẹ́ nígbà wọn lóhùn pé ìyàwó Amos lọ́rẹ́ ti lé wa bí. Kọ̀ya pé mọ́lẹ̀ kọ̀tọ́ fẹ́ ìyàwó òun ni. Nígbà tí ọ̀la fi jú. Àbẹ́ èèyàn bọ̀ àbá ìrìn ní kọ́kọ́ rìn bọ̀ kálukú pé tani àní kò tí ìyàwó mi ìyàwó mi ìyàwó mi mọ̀ fẹ́ ni ẹ nígbà tó ní orí kó nírìn. Wọ́n sì pé ó dáhùn dáadáa. Ẹ ráwọn alákọ̀wé ni ọlọ́jọ́ dá fáwọn alákọ̀wé wa wọ̀nyẹn. Àwọn alákọ̀wé ni wọ́n lu ayé tó dáa. Ìta ní tí ń páàkì ọkọ̀, ìyàwó ti dẹnu lẹ̀kùn. Honey, olóńgbé sí ra I'm home, pé welcome. Wọn kì í ṣe ara wọn lẹ́nu ọ̀nà lẹ̀kùn. Àwọn ìyá lẹ́kẹ̀jì títí wọn ò dáa. Ọkọ̀ wọn lu àwọn tálà àárọ̀ yìí ní kó tó lọ bí iṣẹ́. Wọ́n èsì tí màá yìí tó tún ṣẹlẹ̀ nírọ̀lẹ́. Àwọn wá wò wọ́n gbà wọ́n kì í ṣe àwọn bẹ́ẹ̀. Ara rẹ̀ lérí ibú tí ń pòṣe síra wọn létí. Wọ́n ó pòṣe síra wọn létí àti kí wọ́n nà ní kúkú. Èwo lọ́dà?
فعليك بكرامي.
Ìyàwó wa, àpọ́nlé ọkọ rẹ ọ̀dọ̀wọ́ rẹ. Gbogbo omi tí ọba pọ́n pẹ̀lú tí bá ń dọ̀tí ọkọ ẹ̀, Ọlọ́run ní mọ́ yọ lára ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ò ní níláárí. Ọmọ rẹ̀ ò ní yanjú. Ọmọ àpọ́nlé ọkọ ẹ̀, ọmọ àpọ́nlé ó fún lọ́wọ́ ẹ̀.
وطاعة أمري.
Ó sì máa tẹ̀ láti ọkọ rẹ̀. Ọ̀rọ̀ pé tìyín lẹ sọ̀hún, kò sí tọ́kàn mi bẹ̀. Wọn ò wá sàgbà fún yàyín o, wọn fọ́sọ̀ sí kan. À má dáhùn o. Gbogbo àwọn àgbà lọ́wọ́ la wọ́n sí masínì. Kúnlẹ̀ kan bá fọ síngílẹ̀tì ẹ̀ dáadáa, kúnlẹ̀ kan fọ yìí tí bá rẹ̀ bá kánú aṣọ ẹ̀. Má dá àwọn kan jẹ́ ń gbọ́ wọn lóhùn o. Ẹ má jẹ́ wọn kó bá yín o. Fọṣọ ọkọ rẹ níwọ̀n tó bá lágbára mọ́, Ọlọ́run náà rí lẹ́yìn oṣù jẹ́nu.
والسكوت والسكوت عند كلامي.
Ó tó bá wọn wíyùn. Ìyàwó wa, ó sì dọwọ́ rẹ bọ́kọ̀ rẹ bá ń sọ̀rọ̀. Ọ̀ dákẹ́ ni o. Àwọn ìyàwó ajọ́ wọn àná bá àwọn bàbá bá bú wọn lọ́wọ́ bàbá fẹ́ ẹlẹ́yà rẹ̀. Àwọn ìyàwó wa ni ó ṣe wọn àkàbí, ó fi tí bàbá mi náà lé. Àwọn òfèsì àti torí àwọn táwọn bọ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti pọ̀ láwọn ẹ̀jẹ̀.
أكرمك الله.
Látàrí mi ò lè dákẹ́ òun ọ̀gbẹ́ni mi bá lágbàbọ̀. Bọ́ bá bú bàbá mi, mo bú bàbá bàbá rẹ ní. Wọ́n sì rẹ̀ o ìyàwó wa o. Wọ́n jẹ́ wọn kú wa lé wa o. Ọlọ́run jọ dáa fún ọ. Bí n bá ń sọ̀rọ̀ dákẹ́ ni. Máa wọkọ̀ rẹ̀ náà báyìí. Bọ́ bá rí pé ọ sọ̀rọ̀ tán, máa ń jẹ ti kúl ọwọ́ lọ́ọ́ bá. Bàbá bá sì ọ̀rọ̀ orí ọ̀rọ̀ orí wọ́n ti sọ fún yín o. Bó ti rí bó ti rí ni o. Ọkọ̀ tó bá ní sẹ́yìn lọ́wọ́ ni à èmi ọmọ yìí dájú fún mi lèmi ti gbọ́nà wọlé báwọn. À ọ̀rọ̀ dákun mọ́ bínú mọ́ fọlọ́m̀bì ọ́ ó ti parí. Àmọ́ àwọn eléré ẹni lọ́ọ̀ta. Ee eléyìí bó tún dé wèrè láyìlá ọkọ̀ ni wọ́n wí wọn. Àwọn ará ilé tẹ̀sí nígbà jọ ń gbé ní tùnà sí ní pọ̀ nù wọn. Wọ́n fẹ́ máa tọ́sẹ̀lẹ̀ mi lẹ́yìn kí ló dé ìyá sùn tó ń ìwọ náà máa ṣe báyìí máa. Ẹ máa ṣe wèrè ní òlé pa mí, òlé pa mí, ògbé sẹ́sìn. Ẹ̀wọ̀n kan gbogbo àṣírí ni wọ́n tù. Òlé pa mí, ògbé sẹ́sìn. Ṣé kò sí ní gbogbo ẹ̀ tán? Àwọn àgbẹ̀ ẹ̀sìn bò ní atọ́ ni. Ẹ̀sìn bò. Torí náà ọ̀dọ̀ wọ̀ yín o, kẹ́ fẹ́ràn ara yín, kẹ́ nífẹ̀ẹ́ ara yín, kẹ́ fẹ́ràn ara yín, kẹ́ sì nífẹ̀ẹ́ ara yín. Ẹ má sì fi kankan pamọ́ fún ara yín. Kíyàwó ọmọ tọkọ òun bá bínú, kọ́kọ́ náà ọmọ bíyàwó ọba nínú rẹ̀ ọba dùn. Bẹ́ẹ̀ bá ti ṣe báyìí, ọ̀rọ̀ ti parí. Wọ́n fẹ́ ṣàdúrà.